Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè ti jẹ́ kó di mímọ̀ pé kókókó lára ọ̀tá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lé o, ṣùgbọ́n tí wọ́n ní àìsàn ẹsẹ̀ ló ń yọ bàbá náà lẹ́nu látara iṣẹ́ abẹ tó ṣe lọ́dún tó kọjá, tí wọ́n sì tún ní nítorí bí kì í ṣe sùn tàbí fún ara ẹ̀ nísinmi dáadáa lásìkò polongo ìdìbò ló jẹ́ kó máa sọ kàtàkàtà nígbà náà. Olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn fún Tinubu, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, ló tú àṣírí yìí lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìwé ìròyìn Nigerian Tribune. Nínú ọ̀rọ̀ ẹ̀, Ọ̀nànúgà ní ara Tinubu yá púpọ̀, bẹ́ẹ̀ ni kò sí àìsàn kankan tó ń ṣe é yàtọ̀ sí ìgbàgbọ́ àwọn alátakò pé àìsàn ń dà á láàmú. Ọ̀nànúgà ní nǹkan ẹyọ kan tó yọ Tinubu lẹ́nu kò ju ẹsẹ̀ lọ o, ó ní kò sì jẹ́ kó lè rìn dáadáa nítorí iṣẹ́ abẹ ńlá ló ṣe. Kódà ààrẹ tẹ́lẹ̀ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari náà ṣàbẹ̀wò sí nílé ìwòsàn nígbà náà. Ó tún wá ń yẹ ọ̀pọ̀ èèyàn lẹ́nu báyìí pé Tinubu tó ń ṣe àṣìṣe nínú àwọn ọ̀rọ̀ tó bá ń sọ lásìkò polongo ìdìbò ìlú wa ń sọ̀rọ̀ dáadáa báyìí láìsí àṣìṣe ń bẹ̀. Ṣùgbọ́n àṣírí tí wọ́n mọ̀ ni pé lásìkò polongo ìbò, Tinubu fi ara ẹ̀ ṣe wàhálà púpọ̀. Kò sí olùdíje tó ṣe wàhálà tó Tinubu, fún rẹ̀ ló ṣíwájú ogun nígbà náà, bẹ́ẹ̀ ni kò fún ara ẹ̀ nísinmi rárá. Kódà kì í sùn, bó bá sùn láago 3 òru, yóò tún ti fò dìde láago 4 tàbí 5 ìdájí láti ṣe ìpàdé. Ìyẹn ló jẹ́ kó máa ṣe àṣìṣe nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ nígbà yẹn. Ṣùgbọ́n ní báyìí tí Ọlọ́run ti fún ní agbára láti jáwé olúborí, gbogbo nǹkan ti bọ̀ sípò báyìí, tó sì jẹ́ pé àpẹẹrẹ ni wọ́n rí báyìí, tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ gèrègèrè ló ń lọ láìsí àṣìṣe kankan níbẹ̀.